Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore ajẹ́jẹ́ tán Ọlọ́run ọba kí ó máa bá èmi àti yín, kó máa bá gbogbo wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi. Allahumma àmín. Ṣẹ́rí ńgbà míì àwọn nǹkan á ṣẹlẹ̀ lórí social media. Èmi ọ̀rọ̀ ni, èmi bí Suratul Fatiha tí màmá wa tó ké, tó jẹ́ pé á dàbí àbùkù, ṣùgbọ́n yóò máa jẹ́ ẹ̀kọ́, yóò sì máa jẹ́ ìtanijí fún àwọn èèyàn kan. Ẹ̀ẹ́rí fọ́tò ìyá ọ̀gbá àti màmá wa tí wọ́n ka Suratul Fatiha tí wọ́n ń gbé káàkiri lórí social media. Ṣe rí ẹ̀kọ́ tí mo fẹ́ yọ ńbẹ̀ tí mo fi kọ́ wípé Suratul Fatiha challenge, òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ kó wọn mọ̀ Suratul Fatiha ká. Ṣe ọ̀kọ́ Suratul Fatiha ni Al-Fatiha, Al-Fatiha, Al-Fatiha everywhere. Ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ̀ kó wọn mọ̀ ká. Bẹ́ẹ̀ sì ni Rasulullah sallallahu alayhi wa sallam sọ wípé la salata liman lam yaqra'u bi fatihatil kitab. Ẹni tí ò bá mọ̀ Suratul Fatiha ká kò ní irun, bó bá kírun, ìrun ò ní gbà. So ọ̀pọ̀lọpọ̀ wà mọ̀. Ṣé àwárí tí ìyá wa yìí, òun ló máa wá expose ọ̀pọ̀lọpọ̀ tí mo fi kọ Suratul Fatiha challenge. Ìwọ fúnra rẹ̀ náà ò lè máa rò pé o mọ̀ ọ́ kà. Ìwọ náà ṣe short clip video kí ìwọ náà kó ká jáde. Ṣùgbọ́n kí n tó wá wọnú ọ̀rọ̀ lọ àti n tó mú ìyá ọ̀gbá tó fi wà ń bì, màá máa ṣàlàyé ẹ̀ fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ kéwú lẹ́nu màmá wa. Bismillah.
Látàrẹ̀ ọlá bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, aládàlá antarim mọ́gùn aládọ́ọ̀lì aka àmín. Ọlọ́run fi ṣe gbígbàdúrà fún wọn o.
Now, ẹ ti gbọ́ Suratu Fatiha tí ìyá wa tí wọ́n kà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé báyìí. Gbogbo èèyàn àfáà tẹ̀ ń kó àwọn alásàlátù jọ, tẹ̀ ń kó wọn jọ, ṣé irú Fatiha tí wọ́n kà yìí, tẹ́ ẹ bá kú, ṣé kọ́ lọ́wọ́n bá mú irú ládàá Fatiha lè kó ń bá yín? Fatiha yìí o, ládàá Fatiha tí ìyá wa ké yìí o, kí ládàá ẹ̀ kó ló máa bá yín? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa, a kì í ní àsìkò láti kọ́ àwọn tó ṣe pé wọ́n devote time wọn, a kì í kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àwọn tó máa wá, tó máa lo hours ní àsàlátù tí wọn ò dẹ̀ mọ̀ Suratul Fatiha. Ẹ dákun torí tọ́lọ́wọ́n ọba, báwo la ṣe fẹ́ jábọ̀ ọ̀rọ̀ wa níwájú Ọlọ́run? Hours náà máa lò pẹ̀lú wa, wọn ò dẹ̀ wá mọ̀ Suratul Fatiha. Suratul Fatiha wọn mọ̀, nítorí pé Suratul Fatiha èyí tí wọ́n kà yìí, ṣé Suratul Fatiha ni? Ẹ dákun ẹ̀yin èèyàn mi, ṣé Suratul Fatiha ni wọ́n ké yìí? So màmá wa, ẹ má rí ọ̀rọ̀ yìí tó ń lọ lórí social media yìí, ẹ má rí gẹ́gẹ́ bí àbùkù, ẹ rí gẹ́gẹ́ bí pé Ọlọ́run bá fẹ́ràn yín púpọ̀. Torí pé ntẹ́ ẹ ké yìí, ẹ ò gbọdọ̀ ké bẹ́ẹ̀, kẹ́ ẹ dàgbà bẹ́ẹ̀, kẹ́ ẹ bá bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ntẹ́ ẹ ké yìí. Torí pé tí ẹ bá láǹfààní àti kà á síta, tẹ́ ń kà á sínú, tẹ́ fi ń kírun, ẹ má rò pé ẹ mọ̀ ọ́ ni. Bẹ́ẹ̀ bá sì ké bẹ́ẹ̀ bọ́ síwájú Ọlọ́run, táwọn màlàíkà bá padà sọ fún yín pé ntẹ́ ń ké yìí, kéwọ́ àwọn kérúbù àwọn Séráfù lẹ́ ń ké yìí, kì í ṣe kéwù ti Ìsìláàmù, á yà yín lẹ́nu. So bẹ́ẹ̀ ṣe wá ké síta yìí, bẹ́ẹ̀ ṣe ké síta yìí, in tó kù fún yín náà ni pé èèyàn yìí dàgbà ju ìtẹ́yìn ọ̀bá mọ̀ lọ, ẹ lọ́kọ ni. Nítorí pé ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé. Ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé. Ṣe wá rí àwọn èèyàn lórí social media, ìyá ọ̀gbà wọn pẹ̀lú àwọn tó gbé fídíò màmá yìí, bóyá ẹni tó wá rí ń bẹ̀ ló wá kọ́ sábẹ́ post ìyá ọ̀gbà pé "Read it, I want to check something." Ìyá ọ̀gbà náà wá rí gẹ́gẹ́ bí àbùkù. Ìyá ọ̀gbà náà take up the challenge, ó wá ka Suratul Fatiha. Ẹ jẹ́ a gbọ́ Suratul Fatiha ìyá ọ̀gbà. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين. سبحان ربك رب العزة.
Naam, ìyá ọgbà, alhamdulilayi, Suratul Fatiha lè kà, ṣùgbọ́n ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní kẹ́ ẹ kà á síta, torí pé tẹ́yìn náà ò bá kà á síta, ẹ máa inú yóò máa dùn pé mo mọ̀ Suratul Fatiha. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀, ṣùgbọ́n ṣe rí àwọn kankan kan wà nínú kéwú, tá a bá ti fi núùnù, tá a bá ti fi míìmù, ìtumọ̀ míì ló máa mú wá. Tó bá sì tún mú ìtumọ̀ míì wá láàrin ibì kan, ó ti bà gbogbo the entire meaning, ó ti bàjẹ́. Ẹ jẹ́ kí n yọ fún yín. Iyyaka na'budu wa iyyaka nasta'inu, kì í ṣe nasta'imu. Ìyẹn àkọ́kọ́. Ghayril maghdubi, ghayril maghdubi, kì í ṣe ghayri maghrubi. Tẹ́ ẹ bá pe maghrubi láàrin ẹ̀, níbo lẹ́ẹ̀ fi ṣàìsí? Ṣẹ́yìn náà ti rí bẹ́yẹn sìn? Challenge tẹ́ ẹ náà tẹ́ kẹ̀kùn yẹn sìn, kí ló ṣe fún yín? Ó help yín, ó jẹ́ kẹ́ ẹ máa discover pé ah, mistake wà níbí báyìí. Ibi tí mo ti pe mọ́gúrúbì yìí kì í ṣe mọ́gúrúbì, ibi tí mo ti ṣe nọ́ọ̀sì yìí yìí kì í ṣe nọ́ọ̀sì yìí. Ẹ lè tètè correct ẹ̀.
Bí a ṣe máa ń ṣe nìyẹn. Ìwọ náà tó ń wò mí, tó ń gbọ́ mi, tó ṣe bí pé o mọ Suratul Fatiha, ìwọ náà take up the challenge. Ó lè sọ o bóyá nǹkan tó ń kéyàn, bóyá ìkékúké ni, bóyá nǹkan tó ń ká yẹn kàkúkà ni, tó sì ń jọra ẹ lójú pẹ̀lú ẹ. Àwọn nǹkan wọ̀nyí yóò jọ ṣe èmi àti ẹ ní àǹfààní, àti èmi àti ẹ. Ọlọ́run dákun jọ̀ọ́, jẹ́ kó yé wa jù báyìí lọ o, nítorí pé ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.